Ibi tí ẹ ti ń gbádùn tẹlifíṣàn Yorùbá Tòótọ́ la tún ti ń kí yín káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ kú àsìkò yìí. Gbogbo àsìkò tẹ́ ẹ bá wà níbi tẹ́ ẹ bá wà káàkiri gbogbo àgbáyé, àsìkò náà la fi ń kí yín, bóyá àárọ̀, ọ̀sán tàbí alẹ́, níbi gbogbo, ẹ kú àsìkò yìí. Àsìkò yìí á sàn wá o. Abala yín la tún dé lónìí ọjọ́ Ìṣẹ́gun Tuesday, Kẹ́mi Lẹ́gùn. Àdúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń fìfẹ́ hàn. Àdúpẹ́ fún àdúrà, àdúpẹ́ fún àtẹ̀jíṣẹ́, àdúpẹ́ fún àwọn ìpè yín gbogbo. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́, ẹ̀yin tẹ́ ń share ẹ̀, tẹ́ ń pè káàkiri. Ọlọ́run Olódùmarè kò ní dá wa wólẹ̀ ní ẹ̀mí àti ní ara. A ó máa dàgbàsókè ní àdá ò ní dá wa wólẹ̀ o, iṣẹ́ wa kò ní gbàbọ̀dé. Àtúndé lá ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Mo sọ fún wa wípé àwọ́ká nǹkan burúkú ni. Lọ́kàn mi, méje ni mo wò wípé ó yẹ ká mú wá, ṣùgbọ́n mo ti fún wa lórí oríṣi ọ̀nà méjì láti borí àìsàn yìí, àìsàn àwọn àgbà yìí. Lọ́sẹ̀ yìí, màá tún fún wa ní ọ̀kan sí lórí àwọ́ká yìí. Eléyìí jẹ́ àrà ọ̀tọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ dáadáa. Mo dẹ̀ lè mú dá yín lójú tí ẹni tí àwọ́ká bá ń ṣe, tó bá lò ó, ó ṣiṣẹ́ fún ìyá 80 ọdún tó dẹ̀ wá dúpẹ́, tó bá lò ó, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dìde. Báwo lẹ ṣe máa lò ó? Àwọn tẹ́ ẹ máa wá rèé o. Wọ́n ń pe kinní kan ní obì ìyanu, òní Yorùbá ń pè é, ṣùgbọ́n àwọn olóyìnbó máa ń pè ní wonderful cola. Níbikíbi tẹ́ ẹ bá ti fẹ́ rà, ẹ béèrè pé wonderful cola, ó rí roboto báyìí, wonderful cola. Tẹ́ bá ti ra wonderful cola, ẹyọ kan péré lẹ nílò. Ẹ gé sí ọ̀nà mẹ́rin. Tẹ́ bá ti gé sí ọ̀nà mẹ́rin, ẹ wá orógbó, orógbó bitter cola, ẹ wá márùn. Tẹ́ bá ti wá orógbó márùn, ẹ gé òun náà kéékèèké márààrún. Wonderful cola ìyẹn obì ìyanu ẹyọ kan, orógbó ẹ máa wá márùn, ẹ wá gé kéékèèké. Lẹ́yìn orógbó yẹn, wọ́n ń pe kíní kan nílẹ̀ Yorùbá ní atalẹ̀. Atalẹ̀ yìí ni àwọn olóyìnbó ń pè ní ginger. Atalẹ̀ yìí, ẹ wá márùn, ẹ gé kéékèèké. Tí ẹ bá ti wá márùn tí ẹ gé kéékèèké tán, ẹ wá wá atare. Kì í sódìdí atare o. Tí ẹ bá ṣí inú atare, ẹ máa rí àwọn ìwo inú ẹ. Ẹ kàn ra mú bóyá hóró méjì tàbí mẹ́ta. Tí ẹ bá ti kó gbogbo kinní yìí pọ̀, ẹ wá omi tó bá mọ́ dáadáa sínú ike tí wọ́n ń pè ní bọ́tù. Ẹ bu omi sí, kẹ́ ẹ da gbogbo àwọn kinní yìí sí, ẹ gé lọ́nà tí ó gbà fi wọnú ike yìí. Tó bá ti wọbẹ̀, ẹ da omi sí, ẹ jẹ́ kó lo 48 hours nínú ẹ̀, ìyẹn ọjọ́ 2. Tó bá ti lo 48 hours yẹn, ó ti di lílò. Ẹ máa mu síbí méjì, ẹni tí ó bá ní àbọ̀jẹ́ ayé ló fi ṣẹ̀yìn. Ẹ máa mu síbí méjì ní àárọ̀, alẹ́, láàárọ̀, alẹ́. Ẹ ó dẹ̀ mú bẹ́ẹ̀ fún odidi ọjọ́ 7. Ọjọ́ 7 lẹ ó fi mú síbí méjì láàárọ̀ àti alẹ́. Ẹ ó mú fún odidi ọjọ́ 7. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tẹ́ ẹ bá lò ó, kò sí irú àwọ̀ká tó wù kó jẹ́, kò sí irú owó tẹ́ ẹ ti lè ná, ó máa lọ pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àlàáfíà ara wa, ayé ò ní gbà o. Ìlànà ti Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Kristi, ayé kún fún ayé ìdojúkọ àti inúnibíni. Ǹjẹ́ ìwọ wà káàkiri àgbáyé tó ń wò pé kí ló ṣẹlẹ̀ sí ẹ níbi iṣẹ́, inúnibíni dìde sí ẹ, bóyá wọ́n ń dìtẹ̀ láì nídìí, bóyá lórí òótọ́ wọ́n kàn kórìíra ẹ, wọ́n ṣe inúnibíni ẹ. Kódà bí inúnibíni yìí bá le tó ti gbé ẹ dé tẹ̀sán ọlọ́pàá, ìyẹn police station rí, tàbó ti kó wàhálà bẹ lọ́rùn, tó sì mọ̀ pé lódodo lórí òótọ́ wọ́n kàn ṣe inúnibíni rẹ ni. Ọ̀nà àbáyọ rèé tí ọ̀nà ẹni nǹkan kan, àdúà ló nílò ní gbogbo òru fún ọjọ́ 3. Olùfin máa dìde tó máa gbàdúrà ní aago 1 sí aago 2. Ìwọ máa bẹ Ọlọ́run. Tó bá ti wá ń bẹ Ọlọ́run yìí, wàá wá mú Bíbélì rẹ, Psalm 3, orin Dáfídì orí 3, wàá máa kà ní ìgbà méje méje. Tó o bá lè gbàdúrà yìí ní òru 3 péré pẹ̀lú sáàmù yìí tó kà ní ìgbà méje, tó wá fi ibi tí inúnibíni yẹn ti ń dìde sí òfin síwájú Ọlọ́run pé inúnibíni dìde sí mi báyìí níbi báyìí, inúnibíni tó wù ó jẹ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run máa jà fún ẹ, o máa borí àwọn tí ó dẹ̀ gbógun tí ó tán ṣe inúnibíni rẹ lórí àìnídìí, wọ́n máa padà tẹ́. Ìwọ lọ gbìyànjú ẹ̀ wò.
Kó wá wò ó, wàá mọ̀ wípé Ọlọ́run fún àwọn kan ní ìjìnlẹ̀ nínú sáàmù, wọ́n dẹ̀ mọ ìwúlò sáàmù. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ìlànà ti mùsùlùmí gẹ́gẹ́ bí ìṣe wa, ìlànà ti mùsùlùmí àti sọ ti ìbílẹ̀ àti sọ ti kìrìsìtẹ́nì, ìlànà ti mùsùlùmí. Ẹ̀dẹ́ ní ìkóríta yìí, mo kí wa ní ìkí ọlà. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu káàkiri sí gbogbo mùsùlùmí òdodo àgbáyé. Àṣírí wà nínú Alukurihan tí Allah yọ̀ǹda fún wa. Mo fẹ́ fún wa ní kọ́kọ́rọ́ kan sí ogun ìdílé lénìí tàbí ọ̀tá ìdílé. Kò sí ẹnìkan tí kò ní ìdojúkọ láti ìdílé. Ẹnìkan ṣoṣo lèèyàn máa ń fẹ́ kó ga jù ń lọ, ìyẹn náà ni ọmọ o, ọmọ téèyàn bá bínú. Gbogbo yòókù, bóyá ẹ̀gbọ́n, bóyá àbúrò, bóyá kìnnì kan, kò sí ẹni tí ò ní ogun tàbí ọ̀tá ìdílé. Bóyá wọ́n wá lógun ìdílé kan, ó lè jẹ́ ìdílé ọkọ, ìdílé yín, ibi tó wù kógun yẹn ó ti wá. Mo fẹ́ fún ẹ ní kọ́kọ́rọ́ tí Ọlọ́run fún ànábì tó dẹ̀ ṣiṣẹ́ bó ṣe ṣiṣẹ́. Ẹ gbọ́ ìpèdè yìí bẹ́ẹ̀ ṣe pé rí. Tẹ́ bá ń pè é ní iye tó yẹ kẹ́ ẹ pè lójúmọ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ máa borí ọ̀tá ìdílé tàbí ogun ìdílé. Ẹ máa sọ wípé láhùlá wà lákùhátà ilá bìláì azim, láhùlá wà lákùhátà ilá bìláì azim. Ẹ wàá máa sọ gbólóhùn yìí nígbà 1333, 1333, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tí ẹ bá lè máa sọ gbólóhùn tí ẹ wáyè lójúmọ́, ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ ọ̀sán, ó lè jẹ́ alẹ́. Eléyìí tó wá dáa jù ní kó jẹ́ òru, tẹ́ ẹ dájí, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ wá pe ìpèdè yìí, láhùlá wàlá kùhátà ilá bìláì azim, ní ìgbà 1333, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ máa borí ogun ìdílé, ẹ máa borí ọ̀tá ìdílé. Aginjù tí àwọn aṣíwájú rì sí nínú ìdílé, ẹ̀yin ò ní rì sí, inshallah. Ẹ lọ dán wò, ẹ̀yin ò rí pé rere ni Olúwa. Ìbílẹ̀ á tún ti dá dúró ní abala Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí. Ẹ tún jẹ́ àpàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta tí Ọlọ́run ń lò fún wa ní abala yìí. Ètò ìkọjá èmi atọ́kùn lásán lèmi jẹ́ o. Àwọn kan ni wọ́n wà ń díẹ̀ tí wọ́n ń fún wa pé ká máa fún àwọn ènìyàn kó lè gba ìtúsílẹ̀. Bóyá ẹ ní ìbéèrè, ìmọ̀ràn tàbí ẹ ní nǹkan kan tí kò yé yín, ẹ pè nọ́mbà yìí, 08052009427. Ẹ má gbàgbé o, ẹ máa share ètò yìí, ẹ máa subscribe Yorùbá Tòótọ́ Tẹlifíṣàn, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire. Ká pàdé láyọ̀, máa sà yóò lóògùn.